Karfe 10 za mu tashi nan. Saura minti 6. Wani kálukú máa tó ń ta lè tó sáfù. Wani kálukú lè máa tó sáfù ń ta.
Ẹ máa sọ ń ta.
Kálukú lè máa tó sáfù ń ta. Bá lè kẹ́lẹ̀. Kálukú lè máa tó sáfù ń ta. Kálukú máa tó ń ta sáfù. Kálukú máa tó ń ta lè tó sáfù. Kálukú máa tó ń ta lè tó sáfù.
Wọ́n ní ẹ máa sọ ta ẹ máa tó sáfù. Sẹ́rẹ́rì sẹ́rẹ́rì.
Ya tó gàrẹ́. Hussaini. Hussein. Hussein.
Gáfárà gáfárà ẹ bóde náà ẹ yà.
Wọ́n ní ẹ máa sọ ń ta, ẹ dákun, ẹ máa sọ.
Bọ́ọ̀lù ẹ fọkànbalẹ̀.
Wọ́n ní ẹ máa sọ ń ta, ẹ dákun.
Gáfárà gáfárà gáfárà, wọ́n ní ẹ lọ́ọ́ tó sáfù ta ẹ̀ tó ta. Ẹ bóde máa lọ tó ta dákun ẹ lọ tó ta. Ọ̀yà ọ̀yà ẹ bóde àhà ìyẹn bóde.
Ẹni lẹ́nà bàbá ìsìlẹ̀.
Ìta náà ni. Gbogbo ibi tí mọ́tò yẹn wà.
Ó ní ẹjẹ́ fi bẹ̀rẹ̀. Ẹ ṣe jẹ́ kí ó máa lọ sókè. Máa lò ní. Ẹ bọ̀, ibo ló fẹ́ dúró sí? Ẹ kébì wọ́n ń bọ̀ wá tàpá. Wọ́n ti ń bọ̀ wá tàpá. Ẹ.
Gbogbo ìyẹn kò lójú ọ̀nà náà.
Yálà yálà. Má bọ̀ má bọ̀ má bọ̀.
Ẹ bọ́ sẹ́yìn báyìí, ẹ bọ́ sẹ́yìn. Ẹ̀yà ẹ fi àyè yìí lẹ̀ fún wa. Ẹ fi àyè yìí lẹ̀ fún wa. Ẹ̀yà kọ́ mi ọ̀rẹ́.
Mo fẹ́ sọ̀kalẹ̀ náà ni. Ẹ̀ẹ́dẹ̀ ìgbà mi ṣe mo fẹ́ sọ̀kalẹ̀ náà. Ṣé bẹ́ẹ̀
Ọ̀yá gun bíbà gun orí òkè mi gun bíbà.
Bàbá ẹlẹ́fẹ́ kọjá
ṣe ní ilé wàhálà kí iṣẹ́ yẹn ṣe.
Iṣẹ́ wo lè wá ṣe láti
Ẹ ní ìgbà tí
mo lè bí orí mo lè challenge ìjọ ẹgbẹ́. Hello. Mo lè challenge ìjọ ẹgbẹ́.
Since tó ti àti àlá ẹbí ọ̀fíà.
Ní tí àbábá ní báyìí sọ̀rọ̀ ẹ̀ sọ fún mi pé ó lè nípa ẹ̀ sọ fún wọn.
Ó lè bá ṣe yín àyọkùnrin àfẹ́tò. Ó lè àfẹ́tò mi náà iṣẹ́ mi mo wá ṣe mí.
Ọmọ ìpèsè bàbá ni ọmọ ìpèsè bàbá ni.
Báyìí nìkan lẹni bàbá.
Báwo ni táwọn wò? Sọ pé mi kọ́ ni.
Lẹ́kọ̀ọ́ púpọ̀ báwo mo ti fẹ́ rí ìpọ́tù tí mo kọ́ ọ̀gá ni mo dúró lábẹ́ igi ọjọ́ mọ̀ kọ̀ ya fọ́tò. Ẹ bá ń sìn tó bá dìgbà mi ẹ̀ tó ń gbé pọ̀ tí.
Mọ̀ bọ̀ ni jẹ́ kábìdá wọlé sí ọ. Kí màmá òun gbé lẹ́sẹ̀. Kábìdá wọlé.
Wọ́n sì lọ wọ àwọn ò lè dé lẹ́sẹ̀ díbẹ̀ yẹn bẹ́ẹ̀.
Màmá yẹn ló wà bẹ́ẹ̀, màmá yẹn ló wà bẹ́ẹ̀. Àní ẹ̀jẹ̀ wà máa lọ. Ajá lọ. Ibo la lè gbà ń sùn.
Ẹ pẹ̀lẹ́.
Ibi nìkan kọ́ àti bí àti
Sábì àyín lò ní.
Tó ṣe wá bí wá fún àkókò mọ́ mi lọ́wọ́ tọ́.